Ọbásanjọ́ ẹ̀gbọ́n mi ni. Yorùbá gidi ni. Ah, ẹni mo bá ìyá tó bí bàbá mi, Òwu ni. Agboolé kan náà dẹ̀ ni wọ́n. Níbi agboolé Olúṣòmí. Ẹlẹ́rẹ̀ Àdùbí, bàbá tó bí ìyá bàbá mi, olóní, mo lóko ń bẹ̀, mo ní kòkó ń bẹ̀. Ibẹ̀ ni bàbá ẹ̀ ti ṣẹlẹ̀ wá. Nígbà ayé Ọ̀ṣọ́fà, àwa ò ní nǹkan méjì. Kí a bá fẹ́ ṣọ̀nà fún èèyàn, a bá ti pe Jehovah, ohun tí Ọlọ́run bá sọ là ń sọ jáde. Débi wípé kò sí àwọn alágbára tó dórí oyè, president ni o, ọba ni o, tó wá síbí báyìí. Tí a bá sọ fún Ọlọ́run, Ọlọ́run á ṣe fún wọn. Èmi ni Venerable Superior, Senior Evangelist Sunday Ṣóróyèhùn. A bí mi nílùú Abẹ́òkúta. Mo wá sí Èkó láti wá ṣiṣẹ́ Olúwa. Gbọ́wọ́ bàbá mi Ọ̀ṣọ́fà, ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀. Àdánitán ni Olúwa gbọ́wọ́ mi gbé sílẹ̀, gbọ́wọ́ bàbá mi Ọ̀ṣọ́fà. 1966. Nígbà tí mo máa dé inú igbó Ẹ̀gàn ni, mò ń ṣiṣẹ́ Olúwa, mo tún ń ṣàgbẹ̀. Ẹni pé mò ń ṣiṣẹ́ Olúwa, mò ń ṣe agric. Gbogbo nǹkan lọ dédé, gbọ́wọ́ Ọlọ́run àti Ọlọ́run Ọ̀ṣọ́fà. Ọlọ́run pè mí ní wòlíì. Gbogbo ohun tí ó bá jáde lẹ́nu mi, òtítọ́ ni. Torí pé kíni, mi ò wẹjú. Ohun tí mo bá lọ́wọ́ bàbá mi Ọ̀ṣọ́fà ni mò ń ṣe. Ọ̀rọ̀ mi jọpẹ́, ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ní ààyè tí mo wà yìí, oríṣiríṣi àdánwò ló ti kọjá. But èyí tó ṣẹlẹ̀ sí mi ní on the 1, November 1 ọdún yìí. Ìyẹn ni pé ọjọ́ kìíní oṣù kọkànlá. Mo wà nínú yàrá mi. Passport, mo fẹ́ la ṣètọ́jú ara nílùú èyìnbó. Mo kó àwọn passport wá. Tébùrù ẹ ni mo kó lé lórí. Ẹ gbé oúnjẹ ẹ lẹ̀, ẹ gbé lẹ̀ kẹ́ wo tébùrù ẹ. Mú pépà yẹn kúrò. Gbélẹ̀, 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 gbélẹ̀. Ẹ̀hẹn. Mo wá kó kándù sórí ẹ̀. Mi ò tán o. Mo kó passport ẹ̀ sórí kándù yẹn àti handkerchief mẹ́ta àti lọ́fíńdà, ìgò lọ́fíńdà ńláńlá mẹ́ta tó fún mi ní Ṣàṣà tí mo wá wàásù fún ọ lọ́jọ́ yẹn. Mo kàn dédé rí i wípé mo ṣí lọ́fíńdà yẹn lẹ̀ o. Mo wá tan tùràrí kan. Tùràrí yẹn gbóná débi lọ́fíńdà wà. Iná bá là láago 1 òru. Mo dẹ̀ ti tilẹ̀kùn. Mo ń wò, kì í ṣe pé mo sùn o. Mo ń wò, Olúwa, kí n dìde. Àwọn kan ní kí n má dìde, kí n jókòó. Ah, kí n jókòó sínú iná. Wọ́n ní iná kọ́, iná omi ni. Ah!
Gbogbo ilé dẹ̀ ti jóná. Gbogbo ẹsẹ̀ mi, gbogbo aṣọ mi, mi wà ríran. Mo wá pé Jésù, Jésù, Ọlọ́run Ọ̀ṣọ́fà, ilé ẹ̀kú kan ṣí púpọ̀ bá mi ń tà ní. Nítorí pé èmi gan tí rò wípé ó ti tán ní ọjọ́ yẹn. Láti ìgbà yẹn, mi ò jáde títí ọjọ́ èní. Màá fẹ́ kí gbogbo àgbáyé kó mọ̀ pé Ọlọ́run Ọ̀ṣọ́fà ó sì wà síbẹ̀. Nítorí pé nígbà ayé Ọ̀ṣọ́fà, àwa ò ní nǹkan méjì. Kí a bá fẹ́ ṣọ̀nà fún èèyàn, a bá ti pe Jehovah, ohun tí Ọlọ́run bá sọ là ń sọ jáde. Débi wípé kò sí àwọn alágbára tó dórí oyè, president ni o, ọba ni o, tó wá síbí báyìí. Tí a bá sọ fún Ọlọ́run, Ọlọ́run á ṣe fún wọn. 84, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ níbí báyìí tó jẹ́ pé ó gbé Ọbásanjọ́ wá síbí lórí àdúrà tá ń gbà, Ọlọ́run ṣe ìyanu. Ohun tí mo fẹ́ sọ fún Celestial ni wípé àtọmọdé àtàgbà, ká padà sí ẹsẹ̀ àárọ̀ tí bàbá fi lé wa lọ́wọ́. Ká má ṣàfikún. Àfikún yẹn kò jẹ́ Kẹ́mi gùn. Two, ká má máa lépa ara wa. Ọfà tí wọ́n ń ta, ó ń fa ikú òjijì fún ara wọn. Torí pé Ọlọ́run wa, Ọlọ́run Celestial kò gbọ́ ọfà láàyè, kò gbọ́ òkùnkùn láàyè, kò gba inúnibíni láàyè. Idà olójú méjì ní Celestial ní. Tó bá rò pé ó ní agbára rú bí sí èèyàn, ẹsẹ̀kẹsẹ̀ ohun tó ń rò yẹn sí èèyàn wà lórí tọ̀hún. Mo bẹ̀ yín, ẹ̀yin èwe lólùṣọ́ àgùntàn, ẹ tẹra mọ́ iṣẹ́ yìí gẹ́gẹ́ bá ṣe gbé kalẹ̀. Torí pé 1983, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, àwọn kan kó ara wọn jọ, wọ́n fẹ́ lé bàbá kúrò Nàìjíríà. Mo bẹ̀ Ọlọ́run, Ọlọ́run ṣẹ́gun yẹn. Túrú yẹn, bàbá pé, Bàbá Lẹ́gbà, wà á lọ sí London kó lọ fi ìjọ kan lélẹ̀. Kí ni ìjọ yẹn dúró lé lórí? Wọ́n fẹ́ ra ilẹ̀ yẹn. Ìjọba London wọn ò fún Celestial. Èyìnbó tó wà lórí adájọ́, ó ní wọ́n lè fún Celestial. Wọ́n ṣe gbé mi lọ. Mo dẹ̀ dé London, mo ṣe bẹ́ẹ̀. Wọ́n dá mú lọ ṣọ́ọ̀ṣì yẹn. Ṣọ́ọ̀ṣì yẹn fẹ̀ gan. Mo bá Olúwa ní kí n yí ṣọ́ọ̀ṣì yẹn ká lẹ́ẹ̀mẹ́ta. Àmọ̀ròjíṣẹ́, mo sọ sínú ṣọ́ọ̀ṣì yẹn, mo gbàdúrà. Ìjọ yẹn ní ọjọ́ kóòtù kọ̀la. Nígbà tí kóòtù dẹ̀ tó àkókò tí adájọ́ lórí seat, ó yí ṣubú bẹ́ẹ̀ ni. Bó ṣe dìde, ní kó lọ gbé fáìlì Celestial wá. Bó ṣe fọwọ́ sí, bó ṣe ra ṣọ́ọ̀ṣì yẹn fún wa. Bó ṣe di Celestial nìyẹn. Èmi lọ́lọ́run lò tí mo gbé kalẹ̀. Iye ọdún tó Ọlọ́run dẹ̀ ní kí n lò, mo lò, mo fà lé pàpá lọ́wọ́. Láti ìgbà yẹn mi ò dé bẹ́ẹ̀ mọ́ o. Mo believe wípé ohun tí a bá ṣe nípasẹ̀ Ọ̀ṣọ́fà, Ọ̀ṣọ́fà ló ní. Ilẹ̀ tí mo rà yìí, díndín ékà kan ni mo rà. Orúkọ Celestial Church Worldwide, Pastor Founder, mo gbé la fún Ọ̀ṣọ́fà. Bàbá ní, Bàbá Lẹ́gbà, orúkọ Celestial ló fi sí. Àwọn olùṣọ́ àgùntàn tó kù orúkọ ló ń fi sí. Ah, mo ní kì í ṣe orúkọ bàbá mi ní Ọ̀ṣọ́fà. Ó bá ní Supreme. Ìyá ní gbogbo ẹ̀ wá wo tí Bàbá Lẹ́gbà ṣe. Wọ́n bá gba fáìlì yẹn, Wọ́n gbà sọ́wọ́. Gbogbo document ilẹ̀, éékà kan, mo fún wọn. Wọ́n ní ta ní ṣe bẹ́ẹ̀. Bọ́lọ́run ṣe pè mí nìyẹn. Wọ́n bá gbé owó wá pé èmi pastor, mi ò ṣe pastor o. Ẹbọ lọ́dọ̀ pastor o. Owó yẹn Makoko la ń gbé lọ lọ́dọ̀ papa. Bá dẹ̀ ń lọ, kì í ṣe papa nìkan o. Àwọn mẹ́ta ni o, Supreme, Àjàlé Kòkó, envelope tí wọn kó kàn jẹ́ pé tí papa ló máa wúwo jù. Tí àwọn méjì tó kù, ọmọ ló jẹ́ fún wọn. Mo ṣe ń ṣe nìyẹn o. Nítorí pé kò bá gbé ló máa ká. Ìyàtọ̀ wà nínú ìgbà ayé papa. Ìyàtọ̀ wà ní ayé Bàdà nígbà táa wà yìí. Kò sí ìfẹ́ mọ́. Ìgbà tá ń wí yìí, Bàṣíà la fi mú gàárì. Tá máa lé wa káàkiri ní àyíká Makoko, Kétu, ẹni ibi tí aláṣẹ ẹ̀sìn. Ṣùgbọ́n nísìnyí wọ́n bá fẹ́ jókòó lórí chair, wàá wò dáadáa. Ìyàtọ̀ wà níbẹ̀. Àbí kọ́ ló yí ìgbà padà fún wa. Torí pé eré owó ló ń sá, eré epo. Tó bá rẹ̀ rẹ̀ ni pé tó bá rí irú wa tá ń sọ, inú wọn kò ní dùn. Wọn ò ní fẹ́ ká wà láàyè. Ní ìgbà yẹn, àwa ò lọ ọ̀lẹ́, papa ló ń sọ̀rọ̀ fún wa. Ní tó bá sọ̀rọ̀ làwa ń tẹ̀lé. Kò jọ gbàdúrà, kò ṣe ìfẹ́ inú ẹ̀. Ta ló lúwẹ̀? Tí a bá ní ká ṣe la máa ṣe nígbà yẹn o. Ó dẹ̀ rí bẹ́ẹ̀. Tó bá dẹ̀ rí vision kan ó fẹ́ sọ fún papa, kó tó sọ, papa ti mọ̀. Ẹ́, ìdí èyí, oníjú ọ̀tá lè sọ bá lójú papa. Torí èmi ni papa. Ló bá sọ final ni. Ìjọ kan tí mo gbọ́ ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ lé ọ kúrò Nàìjíríà, tí olórí ìlú Dr. Wayas, òun ni Senate President nígbà yẹn, tó ti gbé òfin la bá pé kí wọ́n lé papa kúrò Nàìjíríà, pé kì í ṣe Yorùbá, pé àwọn tó ń ṣe ẹ̀dá Celestial, wọ́n pè ní New Celestial, ní kí wọ́n bá wọn sign. Bí doctor ṣe rí ìwé yẹn, ah! Ó ní religion tí ọmọ òun wà, tí ìyàwó òun wà. Ó dárúkọ mi. Ó ní kí wọ́n lọ gbé mi wá. Àwọn tó kó ìwé yẹn wá, mi ò ní dárúkọ wọn. Wọ́n ní kí wọ́n padà wá ní ọjọ́ kejì. Ó pa pàdé, ó pàdé. Bí wọ́n ṣe lọ báyìí, ó ṣíwọ́ ni. Mo délé, ó ní kí wọ́n lọ gbé mi wá láti Ìkòyí sí bí báyìí. Mo dé, mo kàn gbọ́ siren ó wọ bí báyìí. Wọ́n ní pastor dà. Wọ́n á pè mí. Wọ́n ní ọ̀gá ní kí n wá. Mo ń lo Peugeot white station wagon, Peugeot. Mi ò ní driver nígbà yẹn. Bá gbé mọ́tò, mo tẹ̀lé wọn. Nígbà yẹn mo dé ilé ẹ̀, ó bá sọ̀kalẹ̀, ó ní pastor. Ó ní mo ti cancel Celestial o. Ah, mo ní kò ṣe cancel o. Ó ní kí n wo fáìlì o. Fáìlì tí a wí, wọ́n ti yan trustee, wọ́n ti sign ẹ̀. Kí Senate kó gbọ́ lù ló kù. Pẹ̀lú torí Ọlọ́run àti nítorí tèmi, kó sign ẹ̀. Ó ní kó padà wá lọ́la. Bó ṣe gbé fáìlì wọn báyìí, orúkọ tí mo bá ń bẹ̀, mo ní doctor, mo ní kó torí Ọlọ́run, kó fún mi ní urgent wákàtí kan. Máa lọ Makoko, mo lọ gbé papa wá. Ó ní ẹ́, má dẹ̀ padà. Mo ní Makoko níjọ́ yẹn láago 3. Wọ́n ní papa ò sí níbẹ̀, wà ní Kétu. Mo tún gbéra. Kò dẹ̀ sí hold up nígbà yẹn. Ó di Kétu.
Mo ṣe wọ Kétu báyìí, bàbá tí rí mi lókè. Bàbá lẹ́gbàá, kí ló dé? Máa bọ̀, máa bọ̀. Mo bá gòkè. Mo ní ó yá, wọnú yàrá. Nǹkan kan ṣẹlẹ̀, mo ló ṣẹlẹ̀ bàbá. Mo ní kí ló dé? Mo ní àwọn aláṣẹ ń fẹ́ rí l'Ékòó yìí. Mo ní àwọn tẹ́ ń sign ìwé fún, wọ́n ti yí padà. Wọ́n ti fẹ́ dolórí mọ́ yín lọ́wọ́. Wọ́n ti dà á, but Ọlọ́run ẹlẹ́dàá yín, ẹlẹ́dàá wa. Ó ti gbàkóso. Ó ní ẹ̀, mo náà fẹ́ rí yín. Mo ní but bá ṣe fẹ́ lọ ẹni kan àti driver yín, SPG, ó pè lọ́wọ́ kan. Papa, ó ní kó mú kọ́kọ́rọ́, òun kan, èmi kan, lájọ lọ. Ṣé tó gbọ́ dè ní o? Ọ̀tí mo sọ yìí, ẹ̀wẹ̀ 83 sí èní. Nígbà tá a dọ́dọ̀ doctor, mo ní doctor kó torí Ọlọ́run kó má pè ní pastor o. Mi ò ṣe pastor. Ṣé o tó wá mú ẹ̀bùn wá pé ẹ̀bùn pastor ni, mo ní èmi kọ́ máa gbà. Mo ń gbé lọ Makoko àti rẹ àti èmi àti ìyàwó ẹ. Torí ọ̀rọ̀ délẹ̀ báyìí o. Mo ní lá gbé pastor wá. Mo dẹ̀ gbé dé. Pastor wọlé agbára òjókòó. Mo la pe doctor lókè. Doctor, ó yá, papa ni. Papa, ọmọ yín tó jẹ́ Senate President ní Nàìjíríà, gbogbo ibi tó bá ti jọ ọ́ lù, ẹnikẹ́ni ò lè ṣe yẹ. Torí náà, doctor, fáìlì ẹ̀ kan torí Ọlọ́run bá ń gbé jáde. Tó bá dẹ̀ gbé jáde, bá ṣe ṣí wọn papa báyìí, mo bẹ̀rẹ̀ sí kà fún papa pé báyìí, báyìí. Papa ní, "Yé! Kí ló fẹ́ ṣe?" Mo ní, "Doctor, fún mi ní two biro." Biro kìíní, búlù. Ìkejì, pupa. Mo ní, "Doctor, gba búlù yìí. Mo fẹ́ kó bá mi sign orúkọ papa, papa mi, Pastor Founder Celestial Worldwide, SB Ọ̀ṣọ́fà olójókòó yìí, kábíyèsí bàbá. Bá mi kọ́, kó fi stamp Nàìjíríà pé he must remain forever for Nigeria." Gbogbo àgbáyé, nobody tó máa yí lẹ́sẹ̀ padà. Ó dẹ̀ kọ́ sign ibẹ̀. Ó stamp ẹ̀. Gba red biro yìí, àwọn tó dìtẹ̀ yìí, wrong orúkọ wọn, kó fagilé. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ó dẹ̀ pàdé, gbà kó tọ́jú ẹ̀. Má jẹ́ kẹ́nikẹ́ni rí mọ́. Díẹ̀ ni. Bàbá tí lé bàbá kúrò Nàìjíríà o. Kì í ṣe agbára mi, agbára Ọlọ́run. Bí mo dẹ̀ ṣe ń ṣe nìyẹn. Iṣẹ́ ẹnìkan o. Máa gbọ́ fúnrín, nǹkan fẹ́ ṣẹlẹ̀ láì dáa, màá gòkè lọ. Màá lọ sọ fún aláṣẹ, eléyìí ò gbọdọ̀ ṣẹlẹ̀ sí wa. Báyìí, báyìí la fẹ́ kó ṣẹlẹ̀. Ìyẹn ni mímọ́, ká ní peace, ká ní ìfọ̀kànbalẹ̀. Èmi ò dóye o. Mo dẹ̀ dépò. Bí tí mo dé lónìí, ohun Ọlọ́run. Ṣùgbọ́n tí wọ́n sọ fún ọmọ yìí, bàbá ọmọ tó jókòó yìí, ọmọ iṣẹ́ mi ni, kò wọ́n lọ́dọ̀ mi. Ohun tí mo ń sọ fún un, ó dẹ̀ ń tẹ̀lé. Ikú Bọ́lá jẹ́ ni, ẹ̀gbọ́n ẹ̀, Akélé, ọmọ iṣẹ́ mi ni. Ìyẹn tí ẹ̀ ń bá mi káàkiri gan ni. Pé kí Celestial ńkọ́, kó má pín, kó má pín, ká wà ní ìṣọ̀kan. Mo la bá àgbà òsì nígbà ayé wọn pé kó wà ní ké Àjàṣẹ́, kó máa rán wa rò, kó máa wá wò wá. Àwọn ni ó tún kù lágbà. Ṣùgbọ́n wọ́n lọ̀tẹ̀ ò jẹ́ o. Torí náà, àkóso tí a máa ṣe ni pé kí ìfẹ́ wà. Àdúrà ń bẹ o, agbára dẹ̀ sì ń bẹ. Nínú agbára kan tí mo rí lò, tí inú mi dùn, tí mo fẹ́ ṣọpẹ́ lọ́jọ́ Sunday tó ń bọ̀ yìí, mo fẹ́ kí ẹ̀yin náà wá. Ọpẹ́ ni mo fẹ́ kí ẹ gbé káàkiri àgbáyé pé ká máa ṣọpẹ́.
Kí ìdá mẹ́wàá wa kọ́ kó máa lọ déédéé, ká má gbàgbé orísun omi. Torí bàbá tí ó ti ṣiṣẹ́, kó dẹ̀ máa jèrè lókun. Etí omi tí wọ́n sọ ni wípé inú odò ni Olúwa ti pe pàpá. Kó tó pè é, ó la gégi ní odò ni. Ǹjẹ́ gbọ́? Kò mọ ọkọ̀ wà. Ó la gé gẹdú. Nígbà tó gégi tán, ẹ̀mí bà lé. Bó ṣe sọ fún àwa o, a ò sí níbẹ̀ o. Láti pàṣẹ yẹn, bó bá fi ìjọ sí etí odò, ìmísí ń wà. Ẹ máa rú mi lò, ẹ máa rí iṣẹ́ odò ṣe. Tí bàtà, Olúwa ló sọ fún bàbá, gẹ́gẹ́ bó ṣe sọ fún Mósè pé bọ́ bàtà ẹsẹ̀ ẹ, torí pé ilẹ̀ tó wà ẹ, ilẹ̀ mímọ́ ni. Ẹ ó rí i pé kò sí bá tá ń rìn, bá bá ti wọ̀ sùtánà, ìgò kò lè gún wa lẹ́sẹ̀. Tó bá wà ní mímọ́ ni o, tó bá fẹ́ ẹ̀mí kan ṣe, tó bá wọ nǹkan kan sábẹ́ sùtánà, tó bá wọ kó rìn ní ibi tó bọ́ sí, ẹ̀gbẹ́ agúnlú ẹ̀ lẹ́sẹ̀. Ṣùgbọ́n irú àwa yìí, ẹ̀gbẹ́ ògùn lẹ́sẹ̀ rí. Kò sí ibi tó òkúta pọ̀ ju Abẹ́òkúta lọ. Màá lọ lu bàbá mi, màá lọ lu ìyá mi, ìgò ògún lẹ́sẹ̀. Torí pé mi ò bá wọn múlẹ̀. Mi ò ṣe rí. Nítorí kíni? Mo fi bá Báíbù, mo fi bá iwájú bàbá. Kí ló dé máa dé tí màá gbàgbọ́ Ọlọ́run Ọ̀ṣọ́fà? White là ń kùn, ó dún fún wípé funfun lọ́lọ́run. Ọ̀pọ̀lọpọ̀ náà tí ó tẹ́ ṣe ṣẹlẹ̀, tó bá kọ́lé, white ló ń kùn. Tá bá torí pé a kọ́lé a lówó lọ́wọ́, a change ọ̀dà sí dúdú, sí nǹkan mi, kò bá colour tiwa mu. Búlúù kan náà, búlúù ẹ̀ ní àpẹẹrẹ wòlíì. Olùṣọ́ ò fẹ́ kọ́gbọ́n. Bá kò fẹ́ dọ̀gá, ìgbà míì bá forí kóná ló ń padà wá. A dẹ̀ fi yé wọn pé kò sí ọgbọ́n àjàbọ́ lọ́rùn ọ̀pẹ lẹ́yìn pé ká ṣe ohun tí bàbá fi lélẹ̀. Nígbà tó bá torí pé ó fẹ́ di wòlíì, ó lágbẹ́ díẹ̀ òpìpì káàkiri. Ilé ẹ̀gà tó jó, tó ń fi fọ́jú, kí ló fẹ́ gbẹ̀yìn? Ojú á fọ́ gbẹ̀yìn. Ìdí èyí, ohun tí bàbá fi lélẹ̀, tí èèyàn bá tẹ̀lé, iṣẹ́ a máa ṣe déédéé. Ọbásanjọ́, ẹ̀gbọ́n mi ni, àna mi ni, wòlíì tó wá so wá pọ̀. Kí ni wòlíì so wá pọ̀ ni wípé mo rí ìṣípayá sí bàbá ní ọdún kan. Kí bẹ̀ lórí ilẹ̀ yìí, 84, ogun dé bá mi lórí ilẹ̀ yìí. Ìlú mẹ́sàn-án bá mi jọ fẹ́ gba ilẹ̀ yìí lọ́wọ́ mi. Àwọn agent tí wọ́n rent, wọ́n kọ́ ọ́fíìsì fún wọn bí báyìí. Ará àdúgbò, wọ́n pẹ̀lú, wọ́n ṣàgùtàn pẹ̀lú, Pé ó burú, ó lágbára o, ẹ̀ la kọ́ ọ́fíìsì tì. Lẹ́gbẹ̀ẹ́ mi bẹ́ẹ̀ ní wọ́n kọ́ ọ́fíìsì tì. Náà mú gbóra ẹ̀ tó ń fọ́ ògùn lójoojúmọ́. Ìjọ kan tó máa kọjá ààyè wọn lọ́wọ́ bíbá yìí. Ìyàwó mi lọ kọ́kọ́ rí. Ìyàwó madam ọkọ ẹ̀dà. Ó ní kí ló ṣẹlẹ̀? Ó náà fẹ́ rí. Bá dé àpè mi. Pé ọmọ Abẹ́òkúta. Àwọn tá ń wí ọmọ Abẹ́òkúta ni wọ́n. Wọ́n pè lálàá ní Ògúnládé. Olórí agent l'Ékòó yìí ń gbà ẹ́ lẹ́yìn àjẹtì. Wọ́n alàgbà. Òun wá bá ẹ lálejò, là fún mi 10,000. 10 kọ́bọ̀ ó lè rí. Ẹ́! Ó tún wọ́n tọ́gì ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Tó bá fún 10,000 àgbà bí lọ́wọ́ mi. Ẹ ó ní kí ṣe mo ní Ọlọ́run ló ní. Ọlọ́run Ọ̀ṣọ́fà ló ní. Ẹ̀hẹ́n, kọ́bọ̀ mi ò fún un. Nígbà ó di ọjọ́ kejì tí wọ́n jáde, wọ́n jẹ́ pásítọ̀ àtìyá. Because mi ò ní nǹkan méjì. Ọlọ́run Ọ̀ṣọ́fà ni mò ń pè. Mo dẹ̀ mọ èèyàn, mo ní èèyàn. Mo ṣe bá yá mi ni mo fẹ́. Ojú ọlọ́pàá fẹ́ bá pọ́gọ́rùn-ún máa gbé olú ẹ̀dẹ́ pọ̀ ní, wọ́n ní fẹsẹ̀ balẹ̀. A fa oṣù 9. Mo wá jáde lọ. Nígbà tí màá dé, wọ́n ti gbé caterpillar wọ gbogbo bíbà yìí. Wọ́n ti pín gbogbo ilẹ̀. Lékà, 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 lékà. Mo bá kó wọn lọ dáńbára pé láti wọ́n mọ́lé. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti ṣí wọn lẹ̀. Ta ló wà lẹ́nu iṣẹ́ yìí? Wọ́n á gbàdúrà, mo rí pé Ọbásanjọ́ ni. Wọ́n lá bá ìyàwó mi, ìyàwó mi ni. Torí òun, ìyá ìyàwó mi ni. Òun lẹ̀gbọ́n Ọbásanjọ́. Mo bá gbé mọ́tò àti ìyàwó mi. A lọ sí Ìbòkun. Mummy, ogun dé o. Ẹ̀bùrú la gbọ́ pé wà ní díẹ̀ o. Oníṣègùn, ah, olóyà. Wọ́n náà ilé tí wọ́n ò fẹ́ bí ṣeré. Olórí ẹbí wọn wà Mushin. Ó ní kí n ká lọ. Mo ń lo Mercedes Benz nígbà yẹn. Ó di Mushin lẹ́sẹ̀kẹsẹ̀. Gbàdúrà bàbá, a bá kí bàbá ní ìyá ìyàwó pé báyìí báyìí ṣẹlẹ̀ o. Ẹ̀yin lè máa bá parí ọ̀rọ̀ yìí. Bàbá dẹ̀ wọ dàṣíkí, àgbádá, kẹ̀m̀bẹ̀, àbí tí ajá ló dé. Ó dẹ̀ gbé wọn, ó dé Ọ̀tà. A wọ Ọ̀tà láago 5 fẹ́rẹ̀. Ìbá dé ọ̀dọ̀ Ọbásanjọ́, ah, ó ló máa, kí ló ṣẹlẹ̀? Àǹtí mi, bọ̀dá mi, ẹni ṣò ní farm house. A bá dẹ̀ lọ, a wọlé, a jókòó sitting room. Olórí ẹbí dẹ̀ pé, lágbájá jọ ọmọ ìyá yìí. Ó láǹtí mi, ó dọ̀bálẹ̀ ó kí wọn. Ǹjẹ́ ọmọ ìyàwó mi? Ó lóun ojú ẹ̀, ó lọ́ mọ obìnrin kan tó bí nìyẹn. Ó dẹ̀ kí. Ǹjẹ́ ọmọ mi? Ó lóun mọ̀ mí. Ó láàná ẹ ọkọ ọmọ ẹ̀gbọ́n ẹ ni. Ilẹ̀ tó ń bá Òwúládé dá sí ní Kásò. Ẹni tó ní, ẹ́, ìwọ ló ń bú mi. Petition tí mo kọ, original mo ṣe kọ́ ló la mú wọ jáde nínú ilé. Ó ní mo kọ́. Ó ní ẹ́. Èmi náà ti gbé gbogbo ilẹ̀ dání. Wọ́n ṣe clear ìgbàdo, pákí iṣu, fọ́tò ẹ̀ àti survey àti receipt tí mo fi rálẹ̀. Ó ní kí ni mo rí? Mo ní bàbá, mo ní bàbá, mo ní oko yìí bó ṣe pọ̀ tó yìí. Ǹjẹ́ ààrẹ tó béèrè, ó lè gbé caterpillar woko. Lórí àtẹ ni, ní bẹ́ẹ̀ ni tèmi náà rí. Mo lá agric ni mo ń ṣe, mo máa fa fọ́tò yọ. Ẹ bọ́ ṣe ṣe ìgbàdo mi. Ẹ́! Agric ló ń ṣe bẹ́ẹ̀. Òwúládé ti pa mí. Ọ̀nà òkè, ṣé o ṣetán láti rà? Mo ready. Tẹ́ ẹ̀ bá ti fọwọ́ sí. Mo rà lọ family kìíní, ìkejì, Ìkẹta kó tó pọ̀ tó bẹ́ẹ̀ ni. Ló gba receipt. Wọ́n ilé ìbá tún dé, wọ́n fẹ́ tà fún mi. Tẹ́ bá ti náwó irú ẹ̀yìn inú, máa sanwó. Ẹ dẹ̀ bá ń gba receipt lọ́wọ́ wọn. Ó ní mo sure. Ó ní okay. Ó ní kó la gbé Ògùnládé wá láti Ọ̀tà Gbàgádà. Wọ́n gbé sí ìrìn lọ lo wákàtí kan. Nígbà tó dé tó rí bá ó bú sẹ́kún ni. Pé mo bọ́ lọ́wọ́ òun. Ó ní má ké, àna rẹ ni. Okay, owó tó ló máa gbà lọ́wọ́ ẹ̀. Alàgbà, ìjọ́ wo ló fẹ́ san? Mo ní ìjọ́ mẹ́jọ. Mi ò ní kọ́bọ̀ nílé o. 10,000 lọ́dún yẹn lọ́hùn. Ó ní ṣùgbọ́n o, kí n rò dáadáa o. Tí mi ò bá san, a máa ṣọ̀tá kú ni o. Ṣùgbọ́n tí mo bá san, a máa ṣọ̀rẹ́ kú ni o. Mo ní mo dá yín lójú pé láago 6 àárọ̀ ìjọ́ mẹ́jọ yẹn máa jí lórí bẹ́ẹ̀dì. Ó ní mo sure. Mi ò dẹ̀ ní kọ́bọ̀. Ó ní ṣé ẹ gbọ́. Ó ní Àlàní, máa lọ. Tó bá di ìjọ́ yẹn kó kó ẹbí ẹ wá kí wá gbowó yìí. Bàbá dẹ̀ jẹ́ a mú. Mo délé, mo wá mú kándù ẹyọ kan. Ọlọ́run ṣẹlẹ̀ sí à ń bẹ o. Mú kándù fún mi. Olúwa ní kí n lọ wájú pẹpẹ. Kí n sọ bí mo bá fẹ́. Ọlọ́run, iwájú alágbára ni mo dé yìí, má jẹ́ kí n tẹ́. Òun ló sọ pé àwa la máa jèrè kèfèrí. Tí èèyàn bá lówó lọ́wọ́ ló máa bọ́ lọ́wọ́ kèfèrí o. Mo ṣe lọ kándù mo gbàdúrà báyìí. Ẹni kan máa rí, yóò tọ̀ mí mo kọ́ rí. Ẹlẹ́kejì máa rí, wọ́n pè ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ bọ̀dá mi ni. Bọ̀dá mi ló mú wá bá mi. Chief Fálọ́dún. Ah! Mo bá tọ̀ mọ́ lọ síwájú pẹpẹ. Mo bá gbéra. Ó di Ṣàṣà. Èdúà. Òun ni olùṣọ́-àgùntàn Jótọ̀, ọ̀rẹ́ mi ni nígbà ayé ẹ̀. Àbúrò rẹ̀. Mo ní ó dé o. Ó ní kí ló ṣẹlẹ̀? Mo ní ilẹ̀ tí mo wá ẹ, Ọlọ́run bá mi dù. Iṣẹ́ owó ni mo need. Ó lóun ní ọ̀rẹ́ kan níbí báyìí tó lówó lọ́wọ́ tó ń bá ti pè fún mi. Ilẹ̀ ló máa gbà, á dẹ̀ fún mi. Ó dẹ̀ pé Jótọ̀ wá. Ìyẹn èló ni mo need. Mo kọ́kọ́ ní 10,000 náà. Éékà ló fẹ́, ló wà rí éékà 3. Éékà 3 lè rọra tó dé tó sọ́dọ̀ èèyàn láyé o. Ẹni tí ó bá mọ̀ tó mọ ọ̀rẹ́ mi pẹ̀lú Jótọ̀, ó bá dẹ̀ kó 10,000 yẹn fún mi. Mo wò ó. Mo bá dé Abẹ́òkúta. Ọ̀rẹ́ bọ̀dá mi fún mi ní 12,000. Ó dé ìlú. Ọjọ́ dẹ̀ ti kú. Ọjọ́ mẹ́jọ ni mo dá. Ó kú ọjọ́ méje. Mo bá tẹ́jú owó yẹn. Mo ń gbàdúrà, mo ń gbàdúrà. Bẹ́ẹ̀ mo ti rí pé bàbá àjọ máa ṣe nǹkan tó dáa. Mo di fẹ́rẹ̀, mo la gbé ìyá ìyàwó mi àti ìyàwó mi. Ó di Ọ̀tà. Bá dọ́ta, bá kúnlẹ̀ wá. Àná mi, ò wí bẹ́ẹ̀ ò ṣe bẹ́ẹ̀. Ah! Ó ti di èèyàn ńlá báyìí o. Ó bá pọ́ díẹ̀, kó là gbé, kò sí fóònù nígbà yẹn. Kó là gbé Àlàní wá ní Gbàgádà àti àwọn family tó ránṣẹ́. Ó dẹ̀ dé, mo lọ kó owó ẹ̀ fún bàbá. Ó ní owó èrè o. Ìsì tẹ fi ń sanwó lẹ́dà, tẹ fi ń gbowó lẹ́dà, wọ́n dẹ̀ gbé jáde. Akọ̀wé wọ́n dẹ̀ kọ, wọ́n sign ẹ̀, wọ́n dẹ̀ já fún mi. Wọ́n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Bá ṣe bẹ̀rẹ̀ ọ̀rẹ́ nìyẹn o. Bá ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ wòlíì nìyẹn. Ó ní wòlíì gidi ni mí. Ó ní mo dájọ́, ọjọ́ yẹn ò ṣe. Gbogbo ilẹ̀ tó wà ńbẹ̀, mi ò tiẹ̀ ń talẹ̀, mi ò mọ̀ bó ṣe ń tà. Bàbá ló ní, wá agent, ilẹ̀ ti bọ́ sí gbòòrò. Mo kó wo èèyàn mọ́ra. Kí ló ń pa talẹ̀ gbà yẹn? Wá kọ́lé sọ́dọ̀ mi bí. Acquisition ni gbogbo wọn ń pè. Bí gbogbo ẹ̀ ṣe rí nìyẹn.
Èèyàn gidi ni. Kò dìgbà tí èèyàn bá fún èèyàn lówó la máa pè èèyàn léèyàn gidi. Tí èèyàn bá dúró tì ẹ́ nígbà ìṣòro, tó fagbára ẹ̀ ràn ẹ́ lọ́wọ́, tó ò bógun lọ. Ẹ́ mo wọ kákí yìí, òun ló gbé mi débẹ̀. Èèyàn gidi ni o. Ó ń fẹ́ kí èèyàn ní láárí, fẹ́ kí èèyàn bọ́ nínú ìṣòro, kò dẹ̀ fẹ́ kí èèyàn ìyà jẹ èèyàn. Yorùbá gidi ni. Ah, ẹni mo bá, ìyá tó bí bàbá mi, Òwu ni. Agboolé kan náà dẹ̀ ni wọ́n. Níbi agboolé Olúṣòmí. Ẹlẹ́rẹ̀ Àdùbí. Bàbá tó bí ìyá bàbá mi, òun ló ní, mo lóko ńbẹ̀, mo ní kòkó ńbẹ̀. Ibẹ̀ ni bàbá ẹ̀ ti ṣẹlẹ̀ wá. Irọ́, ìtàn ọ̀tẹ̀ náà ń pa tí ò rí bẹ́ẹ̀. Ìlà mẹ́fà ló wà lẹ̀kẹ̀. Òwu fọ́nrán ni. Ìyá tó dẹ̀ bí bàbá mi Òwu ni. Ìlà tó wà lẹ́kẹ̀ bàbá, tó wà lẹ́kẹ̀ ìyá mi, ìyá bàbá mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ìyàlẹ́nu pé ó dá kí èèyàn máa ṣe dáadáa. Kò sí nǹkan tí mo ṣe bí tí ń wá. Bí o bá ń dáa fún èèyàn Nàìjíríà, ló dé Celestial, tó bá lé ẹ lé ẹ tó rí ẹ mú, tó pa ẹ pa ẹ tó kú, wọ́n á sọ ẹ lórúkọ tí ò ṣe tiẹ̀. Òótọ́ ni. Nígbà tí bàbá kú, èmi la gba ìtàn eré èké ẹ̀ lé Òwu. Òótọ́ ni o. Ẹbí kan náà ni wá. Gbogbo ìyàwó bàbá, bàbá ọkọ ló ń pè mí. Nítorí pé èmi mọ ìtàn, mo dẹ̀ bá ìtàn, mo dẹ̀, bọ́rọ̀ kan bá ṣẹlẹ̀ lóru kílẹ̀ tó mọ́, màá parí ẹ̀. Ẹ bá kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n ti bàlùjẹ́ tẹ́lẹ̀. Tó bá jẹ́ pé ìgbà tá a bẹ̀rẹ̀, orí bẹ́ẹ̀dì kan la jọ sùn kiri, Aso Rock ni mo wà, pẹ̀lú Ọbásanjọ́ ọdún 9. Àwọn olè ni ó yẹ ká tún lè ṣe. Third time a bá rí ṣe ni, kò ní rí báyìí. Tinubu á ṣe o. Bẹ́ẹ̀ tí àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ ní ká bẹ́lẹ̀ wọn lé lórí. Tí n bá fojú kan Tinubu báyìí, ìkìkọ̀ ọ̀rọ̀ kan ní máa sọ bẹ́ẹ̀ ni mo fẹ́ rí ẹnì kan tó jẹ́ àbúrò mi tó súnmọ́, tó bá ti Amẹ́ríkà dé, màá ní kó bá ń pè ọdún bàkú. Ìyẹn tí wà lẹ́gbẹ̀ẹ́ báyìí. Ṣùgbọ́n bá ti dé bẹ̀, èmi ò lè po owó. Mo máa lọ́dọ̀ Ọbásanjọ́ ọdún 9, mi ò lè po owó. Ilẹ̀ tí mo ní mi ò mọ̀ tán. Iṣẹ́ tí mo ṣe náà ni mo dẹ̀ ń ṣe. Owó tá ń wí yìí, bó bá ní, ọjọ́ bá dé, ó máa dà lẹ́nu. Kí ló wá dé tá ò ṣe dáadáa? Bí n bá ti kú ńjọ́ yẹn, kí ló fẹ́ sọ nípa mi? Wọ́n á ní iṣẹ́ ọwọ́ mi ni mo jèrè ẹ̀, tí mi ò dẹ̀ ṣe bírí. Mo fẹ́ tàn mọ́lẹ̀ káàkiri àgbáyé. Ṣé rí wòlíì tẹ́ rí? Ọọ̀ni Ifẹ̀. Èmi lọ́lọ́run lò tó dépò tó dé ẹ̀. Ìjọ tí mo lọ sọ́dọ̀ ẹ̀, ó dọ́dún kejì ńsìn. No, àánú náà ni mo la ṣe, mo bá tèèyàn lọ ni. Bó ṣe rí mi báyìí, ó ní gbogbo ẹ tẹ́ jókòó ẹ dìde dìde. Lẹ́yìn Ọlọ́run, bàbá tó wọlé, òun ló kàn tó gbé òun dé ipò yìí. Òun dẹ̀ dá májẹ̀mú mẹ́rin fún un. Ìkọ̀kọ̀ òun mú ṣẹ. Ìwọ lónìí wàá mú kan ṣẹ. Ìwọ tó wọ̀ ń ta mọ́tò, gbé mọ́tò kan fún, òun ló gbé mọ́tò yẹn fún mi. Ó ní májẹ̀mú kú mẹ́ta. Ní mẹ́ta ni pé ó fi mi jẹ wòlíì àgbáyé.
Ó ní kí n wá wú, máa wú lọ́dún yìí. Mo ti ń pè kò ráyè. Mo fẹ́ gbọ́dọ̀ gba lẹ́tà kó wá wú fún mi. Lẹ́yìn gbọ́dọ̀ ẹni mo wá là wú, gbogbo irú yìí náà má kó dání. Torí mo kọ́ lẹ́kùn mo tó wọlé. Tí mi ò gbowó lọ́wọ́ ẹ̀, owó wàhálà tí mo ṣe. Tẹ́ bá wo ohun tí wọ́n ń pè ní Celestial, táwọn tí wọ́n ń pè ní wòlíì, èèyàn á ṣe báyìí. Á dẹ̀ ṣe mímọ́, á dẹ̀ ṣe òótọ́. Kò ní wòlíì pàtó owó. Ní tí Ọlọ́run bá sọ fún ẹ, ló máa ṣe. Now, Tinubu, Ọlọ́run dá, ó láàánú, ó lawọ́. Ẹ bá dẹ̀ ti náànú tó lawọ́, gbogbo nǹkan tó bá ń ṣe, á máa ṣe déédéé ni. Èyí Dáfídì orí kìíní sọ. Tinubu, ẹ̀rí tó fojú ẹ̀ rí, ó kò lè kú. Á lọ ọdún 8 ẹ̀ pé ìjọba á dẹ̀ dá. Àwa tá a jẹ́ aládùúrà, bá jẹ́ aláàfáà, bá jẹ́ ti ìbílẹ̀, bá jẹ́ sẹ̀lẹ̀, ẹ pa ọ́ pọ̀ kẹ́ gbàdúrà kẹ́ ràn lórí lọ́wọ́. Kí ló sọ pa ènìyàn? Ọba Òǹlàdó, ọba àdèlé àkọ́kọ́ tó kọ́ jẹ́ l'Ékòó, ọmọ ẹ̀ tó fi jọba, òun lọ̀rẹ́ mi, tó fi jọba ńlàdó. Ó jọba ńlàdó tán nìyẹn, bàbá ẹ̀ ti kú. Wọ́n á gbógun tì ní Làdó. Làdé orí omi ni, orí òkun ni o. Wọ́n gbógun tì, ó wà ní court. Wọ́n sún ààfin ẹ̀, ó sá dànù. Custom controller Ogun State ló mú wá bá mi bí báyìí. Bí bàbá, èmi ò tẹ́rù ìlú. Ó mú ìyàwó ẹ̀ dání. Bí àwọn ṣe rí báyìí mèrè ni. Ah, ó lóun rí bàbá yìí níjẹta, ní níbo ló rí mi. Olóhùn tó máa, ẹ̀ tó máa gbà wọ́n, gbà wọ́n ni. Ọlọ́run ló máa gbà yín. Case dẹ̀ kújọ́ 5. Kóòtù kújọ́ 5. Mo ní bá gbàdúrà fún. Mo ní arákùnrin, mo ní kóòtù ẹ̀ ò ti win ẹ̀. Wà á padà sí ààfin ẹ̀. Ó ní ẹ́, wà á tún kọ́. Ìjọ́ karùn-ún ló win lóòótọ́. Ló kí wá bá mi. Pé kí ni mo fẹ́ tó bá lágbára. Mo ní ohun tí mo fẹ́ ni pé ààfin ẹ̀ yẹn á jọ lọ. Màlá bá gbàdúrà sí i. Bá ṣe gbé ọkọ̀ dé èbúté tá a sọ̀kalẹ̀, mo rí ọ̀pẹ kan kékeré báyìí. Idà, Olúwa ní kí n la fa idà àárín ẹ̀ yọ. Bá ti yọ lẹ́ẹ̀kan, ó parí. Mo bá gbọ́ tó yọ, mo bá ṣí wẹ́lẹ́wẹ́lẹ́, mo bá fún sí gbogbo ìlú yẹn. Ẹni tó pọ̀ fẹ́ rí, ìlú bá dún. Gbogbo wọn tó dán náà ò ní, gbogbo wọn ló ń jó. Ọọ̀ni Ifẹ̀ yìí, ọ̀rẹ́ ní pẹ̀lú ọba ẹ̀ ló bá wá. Mo bá wò báyìí. Mo ní, "Kábíyèsí," mo ní ọ̀rẹ́ yín, mo ló máa jọba. Ó lóun ò mọ̀. Mo ní kó pè wá. Mo ní àgbà, mo ní ọba ni ẹ́. Ó lóun ò mọ̀. Mo ní wọ́n máa pè before 3 months. Kó má kọ̀ sílẹ̀ o. Ó ní ẹ́. Ó ní ìdílé wọn lóòótọ́ ń jọba bí tẹ̀, ó rò pé ó lè kàn wọ́n. Mo lá kàn ẹ́, ìwọ ló máa jẹ́. Ó dẹ̀ tó bá kú, envelope kan wà lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ ṣí, owó tó wà ńbẹ̀, 35,000 wà ńbẹ̀, ó dẹ̀ gbé fún mi. Ó ní kí n máa bá fún ra káàdì, máa pè ó. Lóun ò ráyè. Mo ló máa wájú òru náà bá pè ẹ́, kó pè mí. Mo máa kóṣù 2, ó pè mí yẹn. Mo lóògùn pọ̀ wá jẹ́ o. Bí iṣẹ́ ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Màá wò tí bó ta máa mú là bá Balógun ni bàbá, bàbá náà bí wọ́n jọba. Èmi ní kí n mú là bá bàbá. Wọ́n ti mú Túnjí ẹ̀gbọ́n ẹ̀ lọ síbẹ̀. Gbà èmi dé bẹ̀. Bàbá ní ṣé mi ò mọ Túnjí o. Ẹni tó fẹ́ jẹ́ ọmọ tiwa ni.
Bẹ̀rẹ̀ nìyẹn. Ohun tí mo kàn máa sọ fún ọmọ ẹ̀ ni pé bàbá ẹ farabalẹ̀, ó dẹ̀ lóòótọ́. Kí bàbá ẹ náà ń bọ̀ ní aago 1 ọ̀sán, kò ní sọ́dọ̀ aago 3 o. Nínú ìwà ìfarabalẹ̀ nìyẹn, nínú ìwà òótọ́ nìyẹn. Ó dẹ̀ nífẹ̀ẹ́ ọlọ́jọ́ ló dé. Ìgbésẹ̀ bàbá ẹ̀ ní kó ń gbẹ́sẹ̀ sí. Wọ́n olùṣọ́-àgùntàn sí i, wọ́n ń sáré kiri ni, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tí wọ́n bá lọ́dọ̀ àgbà, tó wọ́n bá dúró lọ́dọ̀ àgbà yìí, wọ́n á rí nǹkan mú. Kí ni tó farabalẹ̀? Pàpá kílẹ̀ tó mọ́ mo tó dọ̀ pàpá. Mi ò lè kánjú. Ìgbà mí wà máa lò, máa lò, máa lò, máa lọ́jọ́ kan, máa lọ́jọ́ 5. Àjọ máa káàkiri. Ó mọ̀ pé ibi iṣẹ́ mi ni mo wà. Ìmọ̀ràn tí máa fún gbogbo Kristẹni ni wípé ká ṣe wa lọ́kàn, ká nífẹ̀ẹ́, ká ní ìbẹ̀rù Ọlọ́run ní ọkàn. Ká má lù nípa ti owó nìkan. Yà, lágbájá yóò jẹ́ nǹkan kan rárá o. Gbogbo wa ní ìkan níwájú Ọlọ́run. Ipò kípò tí a bá wà, ká ṣàánú, ká fààyè gba ọmọlàkejì.